Ẹjọ́ kọ́ra máa jẹ́jẹ́. Mo kí màmá, mo kí màmá. Ìbẹ̀rù gbogbo indọ́sírì. Olórí tó ń gbé lórí ẹgbẹ́ ìlàgẹ́. Alájà mi fúnra mi. Ayá ń sọ bá. Àdèrò. Mo ń bọ̀ lórí màmá, mo ń bọ̀ lórí ìyá fún. Aya ìṣọ̀fà. Mo kí màmá mi àkíkí. Alájà mi ìyá mi àjà àkíkí. Ẹ jẹ́ ń gbọ́ra mi, ẹ jẹ́ ń gbọ́ra mi. Àkìkí o. Ẹ kò lórí ajá gbogbo. Bàbá Bàbá lọ bàríkà yẹn ajá gbogbo. Lọ́wọ́ tó kù yẹn ajá gbogbo. Mo ká ọmọ àdúgbò. Mo wá fi ìyálà ya gbogbo indọ́sírì. Mo fi bí màmá. Ajá Mọ̀súrà Àríkẹ́ Látìmọ́n. Ọlọ́run jẹ́ àrí màmá pẹ́. Ọlọ́run jẹ́ àrí màmá pẹ́. Ajá Mọ̀súrà Àríkẹ́ Látìmọ́n. Àwọn màmá nìyẹn tọ́lọ́run. Àwọn màmá nìyẹn tọ́lọ́run. Mo kí àwọn bàbá wa láti Benin Republic. Alhaji máa aṣọ mi. Alhaji máa ní ìwà àbòbò láyé. Ìyá gbogbo lé lóní ikú gbogbo yóò, àwọn lóní ikú gbogbo yóò. Wọ́n lè ṣe àdúrà. Mo kí máa máa mi. Alága gbogbo máa ń gbé gbé sí ìlú àgbàgbà sábà àgbàgbà yẹn nìkan.
Ó ti gbóná.
Ìyá kò ìyá mẹ́ta mo kí máa
Yéé. Oòrùn. Oòrùn lè pààyàn.
Ìyá mi. Alága mi sí ìṣòro.
Pèsè ẹ̀ bẹ́ẹ̀ sódò oníkálukú wa. Ọlọ́run tí ó ní wá, tí ó mọ̀ wá, kó má ṣàkíwájú bí ó ti kí wa lọ.
Àmín.
Ẹ bá ń ṣe ámìnà dáadáa.
Àmín.
Mo kí bàbá wa gbà tí wọ́n jẹ́ bàbá fún Alhaja wa Mistura. Ọlọ́run dákun má ṣàjẹ́ kí á rí yín sà.
Àmín.
Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sà.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bá a ti kí yín, kí àwa náà bákan náà. Mo wá kí Alhaja wa Mistura Adéròmú, Ọlọ́run má ṣàjẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Èyí tí wọ́n ní kí a wá ṣe yìí, a kọ̀ rọra ṣe mọ́díù níwọ̀nba nítorí àsìkò. Àmọ́ èyí tí ó jẹ́ àkọ́kọ́ níbẹ̀ tí gbogbo ó máa dìmú, kó máa já sí wípé àmọ́díù nìkan náà ló ṣe tá a máa dìmú níjòkó yìí, gbogbo wa pátá tá a wà níkàlẹ̀ yìí, láláàárọ̀, lálọ́sàn, lálálẹ́, bí ó bá ṣe wu èèyàn, àbí kí n sọ pé bí ó bá ṣe wù bí èèyàn ni òbí ẹni máa ń bá ní lu àárọ̀ èèyàn. Bó bá sì ṣe wu èèyàn lèèyàn lè lu ọ̀sán ẹ̀, àmọ́ bí ó bá ṣe wu alẹ́ lálẹ́ ṣe máa ń lomi. Ìwọ tó o bá ti fi àárọ̀ rẹ àbáwọn tí wọ́n bẹ́ẹ̀ lò ó, tí wọ́n bá ti bẹ́ẹ̀ lò dáadáa, tó tún wá bọ́ sọ̀sán, tó já sí pé oníkápá pé kó lò fúnra rẹ, tó rí lò bó ti yẹ, tó fi palẹ̀ mọ́ alẹ́, bó bá ti wú alẹ́ lálẹ́ ó padà lọ ẹ́. Mọ́lá yá sọ́ọ̀lì wà sẹ́lẹ̀. Ẹ dákun yín bàbá mi sà. Dáìmá ní abàdá. Ala habibika khairul khalqi kullihim. Mawlaya salli wa sallim. Da'iman abada.
حبيبك خير الخلق كلهم.
Alhaja wa Mistura, nínú tá a màmá yín ni pé ìfẹ́ ànábì òkú òfin bàbá kú ń bọ̀, ẹ má bínú kó má lọ máa rọ̀. Ìfẹ́ ànábì kò fi bàbá kúrò lára yín, wọ́n lọ́n fi ní kó máa dá sí i. Àlùfáà àgbà nínú wọ́n sọ̀rọ̀ pẹ́lẹ́ kan, wọ́n ní nígbà tẹ́ ń wòran lánàá ló jẹ́ kó rí etí yín náà dé lónìí. Èèyàn lè wòran nígbà míì, mo fi kí ọ̀hún àlùfáà àrídúró lẹ́yìn wo kó má dàrú mọ́ ẹ lọ́wọ́. Èèyàn lè wòran nígbà míì kó má fàníyàn rẹ̀ wò ó. Ìran tọ́lájà Mistura wò lánàá, àníyàn rẹ̀ ni wọ́n fi wò ó, lọ́lọ́run fi ní kó máa dáa fún wọn. Mọ̀ọ́lá ya sọ́lé àṣẹ báyìí máa ní àbàdà àlà àbí ìkọ̀kọ̀ èlé káyí pípé báyìí. Mọ̀ọ́lá ya sọ́lé àṣẹ báyìí máa ní àbàdà. Ìwọ́n tó bá nífẹ̀ẹ́ sí ànábì gbọ́dọ̀ tí wọ́n wí, kò ṣe gbọ́dọ̀ tó ṣe wí. Kílẹ̀ náà máa jẹ́ ládàbà náà Muhammad. Àdápadà bí àsàlátù fún ọkọ ní gbogbo wa. Àmì bàbá kùrùkù wọ́n ní ibi sí ìsàlẹ̀ mọ́bà ti dàda mọ́ àjàrà. Mo kò mọ̀ra tí ń bíbá mi. Àwọn àgbàtọ́ mi rè tìlẹ̀ ẹ̀rù tábìlì وهو مدى البرك في سلمان من دمي مولاي صل الله دائما أبدا خير من قلبكم آية حق من الرحمن مقدسة. Bàbá Amir Shabab, Ọlọ́run jẹ́ àríkẹ́. Ayatu haqqi mina Rahmani muhdasatin.
Kàdúmọ̀ tó sífà tó ní mọ́sọ̀ òfin kájọ́rú láyà sọ. Àti ẹ̀rẹ́ mi dìde kó lè kó ànábì Muhammad. Ọlọ́run máa fààyè gbà. Sàtíyà máa fààyè gbà o. Sórí tí mo wí ìgbọ́lọ́hùn yìí tí wọ́n náà bá lè bá mi bá wí. Pé Ọlọ́run máa fààyè gbà. Sàtíyà máa fààyè gbà o. Ohun tí ó yọ fẹ́ mọ̀ ọmọ lọ́kàn mi. Ọlọ́run máa fààyè gbà bá mi. Ọlọ́run máa fààyè gbà. Sàtíyà máa fààyè. Ádámù sí ọkùnrin bàjẹ́. Ohun tí ó yọ fẹ́ mọ̀ ọmọ lọ́kàn mi. Ọlọ́run máa fààyè gbà. Ẹ sọ pé máa yá tètè máa yá lọ́tẹ̀. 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 Ilé ọ̀nà bí wá tèmi. Máa yá tètè máa ìyá ń kọ́. Máa yá tètè máa yá lọ́tẹ̀. Máa yá tètè máa yá. Máa yá tètè máa yá lọ́tẹ̀. Máa yá tètè máa yá lọ́tẹ̀. Ìmọ̀ ọ̀nà bí wá tèmi. Máa yá tètè máa yá lọ́tẹ̀. Olórí ìyá Ìyá wa ní ìyá. Bóyá sọ pé kò ní ṣe bò. Eléyìí tá a dá lọ́dún yìí, á dá lọ́dún tó ń bọ̀. Ọdún ọdún tẹ̀yìn ẹ̀ṣẹ̀ kílẹ̀ lójú. Àṣẹ ló lórí ní ẹ̀ṣẹ̀ mo yẹ ọwọ́ màmá ròyìn. Alájà ẹ̀yin lẹ gbọ́ wa. Ara yín láti bá ká máa gbowó. Ẹni bá ní kò nílẹ̀. Oyè mo ṣe ní ẹ̀kú yóò ti rẹ̀. Sẹ́yìn pé bàbá lórí ló ṣe sọ. Ọmọ Ọlọ́run ní jẹ́ ṣàṣe tinú ayé. Wàlálà haúlà wàlá. Kì í ṣe gbogbo ẹni tó bẹ̀rẹ̀ náà ló yọrí ẹ̀. Ọlọ́run tó yọrí ẹ̀ fún yín. Ọlọ́run dákun má pa yín lójijì. Ẹ bá ṣe Amínà fún wọn. Àwọn kan ti wà nílànà wọn sí mọ́ lónìí. Ọlọ́run o, gbogbo yín ti tẹ̀ báyìí, Ọlọ́run má jẹ́ owó mi. Ẹ bá ṣe bísímìláì, ẹ̀yin náà àtẹ́yìn náà kan fún bàbá wa. Inna ṣáàlì ẹ̀ka ti mẹ́mẹ́, ó máa jẹ́ táwọn ọ̀tá yín. Inna ṣáàlì ẹ̀ka ẹ̀ṣẹ̀ á ní mẹ́ta mẹ́ta. Ṣé transfer ni? Ṣé transfer ni? Ayé káàdì náà ni ó dọ̀dọ̀ ẹ̀. Ẹ lábẹ́ máa fún ẹ lákàntì. A lọ sọ́dọ̀ bàbá wa àgbà. Bàbá Dùnú Alhaji wa Ismail Ìdòwú Olú ọmọ Èjìgbò, bàbá wọn ní kẹfà ara lé. Bàbá àgbà Alhaji Ismail Ìdòwú Olú ọmọ Èjìgbò. Bàbá wọn ní kẹfà ọlọ́mọṣẹ́.
Alájọ tèmi ní sọ́sẹ̀ Adéwòmú.
Tèmi ní success Adéwòmú làrá ṣàrọ̀ fún.
Wáìnì la kọ kíní wá sí fún yín.
Wáìnì la kó sí fún yín.
Wáìnì la kọ sí fún yín kẹ́ fi wáìnì sínú.
Tèmi ní success Adéwòmú làrá ṣàrọ̀ fún.
Ọlọ́run bá ti pè yín lẹ́yìn ẹ̀ látìgbà tó ti lọ akádàrá yín lẹ̀. Ọlọ́run bá tó ti pè yín lẹ́yìn kò ní kẹ́ ẹ jábọ́ láíláí.
من يسطليك ينبح نبحة الكلب.
Gbogbo ẹni tó bá lọ́ọ́ fi iná jó yín. Gbogbo ẹni tó bá lọ́ọ́ fi aburú ṣe yín.
يسطليك ينبح نبحة الكلب.
Yóò máa gbó bí ajá ni.
Gbogbo akájọ wípé tèmi ní success, tèmi ní success, tèmi ní Tèmi ní success.
Alájà Mùsùlùmí ànábọ̀ yìí.
Success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Èyí tó kì í bá mi wí náà nìyẹn. Máa wí pé tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Tèmi ní success, Ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní success, Ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Ọba tá a ṣàdàmọ̀ bá bẹ́ẹ̀ fún mi. Ọba tá a ṣàdàmọ̀ bá bẹ́ẹ̀ fún mi. Yàrá mi dákun bá bẹ́ẹ̀ fún mi. Yàrá mi dákun bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Ọlọ́run dákun bàbá fún mi. Ọlọ́run dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Yàrá bí dákun bàbá fún mi. Yàrá bí dákun bàbá fún mi. Gbogbo wa kájọ tẹ́wọ́ alájà wa lùfáyà tàwa wọ́n ní gbogbo wa kájọ tẹ́wọ́ sọ́lọ́run. Wọ́n ní kájọ wí pé mọ́ra sábà sí mi, mọ́ra sábà sí mi. Sábà mọ́mọ́ tó kò má bá lágbá. Mọ́ra sábà sí mi, àmín. Mọ́ra sábà sí mi, mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́ gbogbo àgbàlagbà. Mọ́ra sábà sí mi. Àlọ́gbọ̀n kọ́ mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́dé kò bá bàlágbà. Mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́dé kò bá bàlágbà. Mọ́ra sábà sí mi.
Ẹlọ́gbọ̀njá pariwo náà lọ́wọ́ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ dákun bàbá wa, ẹ̀yin ni wàá gbé fún wa. Mo bá wà láyọ̀ ní square. Ẹ dákun ẹ kú.
Allah.
Màmá Alájà mi square.
Mọ̀mọ́ ẹ máa bọ̀.
Wọ́n bá pìrìsẹ́ǹtì wáìnì sínú fún.
Ìṣẹ́jú kan. Ìtẹ́bi sínú ẹ ṣáà lọ wá fíìsà.
Wáìnì tó ní kéwú ẹ̀ lè bá pàdé ní supamákẹ́ẹ̀tì.
Láyé wáìnì tó ní kéwú
Tẹ́ ẹ bá kéwú lára rẹ̀ kí wọ́n wá fi orúkọ èèyàn síbẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Ó tún wá lákàntì pápẹ́ nínú. Ọlọ́run mẹ́jọ á ti àgbá kan. Ẹ dákun ìyá.
Ẹ̀yà.
Ẹgbẹ́ ẹ wò wá ẹ̀yìn tó lákàntì ẹ wò wá ẹ̀yìn tó lákàntì. Àkáǹtì fáwọn ló wà ní ẹ wò wá. Bàbá Àgbẹ̀láàjì.
Látẹ́kìtùmọ́nà.
لا تكتمن ريا رأية الحب، لا تكتمن طويا رأية الحب.
Nínú tí ó jẹ́ aburú fún ẹ̀dá ni àwọn tí wọ́n ń fẹ́ràn rẹ̀ kí ó má fẹ́ràn rẹ̀ padà. Kò dáa. Sẹ́ẹ̀rí gbogbo wa lè yàn, ṣùgbọ́n èèyàn ju èèyàn lọ. Bí President Buhari bó ṣe tó ní, tí ò bá ní kí àwọn sójà báwọn ọlọ́pàá kan escort ẹ̀ débi bó bá dáwọ́ tó bá ṣe wẹ̀ wọ́n ná.
لا تكتمن.
Àwọn tí wọ́n ń ṣe mọ́ràbá, àwọn tí wọ́n wẹ́kọ̀mù yàn ló jẹ́ kí ẹni máa mọ̀ pé lóò tóbi. Ìwọ dáríwò.
Bàbá olóríire, bàbá gbòmó, bàbá àlùbáríkà, gbogbo ọmọ tó wáyé tọ́gà kọ́ níṣẹ́, òun náà kọ́ ní máa ń yin ọ̀gá rẹ̀. Àwọn alákọ̀ọ́ ni wọ́n á lémuhu rimayata kulla yawmi. Fàlà máa ṣe tá a jẹ̀sà
Romani Bàtàmọ́ alámọ̀tò násàmà lẹ́kọ̀ọ́ fi. Bàbá wa wọ́n ní kí á di Alájọ Abdulwasi Káyọ̀dé Asidik akí wọn sí orí ìkàlẹ̀. Bàbá wákà bí a bá lóun òun bá wákà dá òun bá wákà dá tó bàbá wa. Mo fi ànábì búra. Wọ́n ní ká kí bàbá wa àgbà Alájà Aminat ọmọ táyé bí ọlọ́mọṣá.
Ìyá kékeré Èkó. Ìyá kékeré Èkó.
Ìyá dáadáa Ajá Amina Ọlọ́run ní yóò bàjẹ́.
Àmín.
Akí bàbá àgbà Alájà Abdulrasheed Adébọ́lá Yusuf aláṣẹ Bayus Company ọlọ́mọṣálá ìjẹ́kẹ́ á ní bàbá pẹ́.
Àmín.
Ọlọ́jẹ́ Kẹ́mi wọ́n kò fún wa. Àjọṣe tọdún yìí tó bá di lọ́dún tí kò mẹ́ta wá wọn tì. Ó kí bàbá àgbà Rukayat ọmọ ológo Zainab ọmọ táyé bí ọmọ táyé bí gbogbo wọn yẹn gbogbo ẹtí ń bẹ́ kálẹ̀ yẹn gbogbo yín pátá la kí ìdùnnú la fi kóra wa jọ mọ́jà àti ìbànújẹ́ túká o. Akí bàbá àgbà kàlífà ọmọ ìdùnnú ṣùkúrú Ọlọ́run mọ́sálá ìjẹ́ kí á rí bàbá pẹ́. Mọ́jà kí ti yóò bàjẹ́ nígbà kọ̀ọ̀kan. Ó dá bàbá yìí mọ̀. Lẹ́tẹ̀ẹ́ láti ẹ̀ bàbá yìí ló kọ́kọ́ wá ṣe surprise. Wọ́n ní kí bàbá àgbà àfíìsì ọwọ́ káwọn náà wá sọ̀rọ̀ ìṣẹ́jú kan kọ́kọ́ kọ́ motivate wa kọ́ fún wa ní tókè.
Ọkọ Àbíkẹ́ mọ̀ bọ̀.
Táwọn Prudentials Zenith Insurance.
Ọkọ Àbíkẹ́.
Táwọn náà máa múra lẹ̀ lẹ́yìn bàbá wa.
Àbíkẹ́ gbogbo èèyàn ló ti lù Sọ fún wa kọ́ má bẹ̀rẹ̀ yàbọ̀ tó ń bí o.
Wọ́n wá fún wa ní tókè. Bàbá dáadáa tí yóò ní bàjẹ́. Bàbá ilé ayé.
Ìmọ̀ pé bí èèyàn bá lóde àwọn aláàfáà ní èèyàn máa sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Nígbà tí èèyàn sọ pé àfáà lèmi, lẹ́yìn wá sọ̀rọ̀ lóde àwọn àfáà náà ni. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ó dàbí ìpáwẹ̀ ń gbò yìí. Àwọn ń gbó gbogbo wa àbí? A máa tó ṣìnà. Ẹ wá aago tó 7:30 la wà.
Ló ní ọ̀sán bó ṣe fẹ́ lò ó. Bí alẹ́ ṣe fẹ́ lò ó, alẹ́ ló máa sọ bó ṣe fẹ́ lò wá.
صل يا ربنا وسلم على ما هو لك رحمة وشفاء. الله الله صل يا الله الله.
وسلم على ما هو للخلق رحمة وشفاء.
Authentic الله الله يساوك في أولاك وقد
الله
الله يساوك
الله
في الحياة أيوب في الممات شيخنا صلاتي لا إله إلا الله.
أيوب في الحياة
أيوب في الممات
شيخنا صلاتي لا إله إلا الله.
يا لملك خليفة ألف صلاتي.
خليفة ألف صلاتي.
لملك خليفة لملك خليفة لملك خليفة ألف صلاتي.
Bẹ́ẹ̀ náà ló máa parí ẹ̀ láṣẹ Ọlọ́run ọba. A ní kú sọ́nà bí òfin, a ní kú sájẹ́ òdì o.
Lágbára Ọlọ́run ọba, ẹnìkọ̀ọ̀kan wa tá a bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú bisimilahi, a máa parí ẹ̀ pẹ̀lú alihamudulilayi. Tó bá wá di Ramadan tó ń bọ̀ lẹ́yìn ilé, tó tún bọ̀ lẹ́yìn tọ̀hún, tó tún bọ̀ lẹ́yìn tọ̀hún pátápátá, gbogbo ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Ọlọ́run á bá àbò ọ̀rọ̀ tó ra sí kó tó dìgbà náà. Ọlá láhùlà wala quwwata illa billahi al-aliyyil azim. Thank you. God bless you.
Bọ̀yìn Bọ̀dá Bọ́lá, chairman ilé ńlá, Kàlífà Ọláyínká Gbọ́dọ̀ fún Sálátì, BJ Sálátì, ẹ mọ́wọ́ ọpẹ́ wá o. Lillahi rabbil alamina amúdá wa shukura. Alájà Mọ́sún Karim láti Ìjẹ̀bú. Ìyá mi Lábísí rẹ̀ òyìnbó ló ń jẹ. Aṣíwájú Pẹ̀sì PFC kò yọ yín lẹ̀. Bàbá mi Alhaji Lateef Sodiq. Alhaji Ahmad Aláwìyé Alálùbáríkà. Dádì ọlọ́pàá, ẹ máa wọlé, ẹ máa ọra. Ẹ pẹ̀lẹ́ sà, dádì èló lélẹ̀. Ah, dádì. Kò sí wàhálà sà. Àǹtí mi wọ́n kà, ṣé tí wọ́n wá ní? Òkè. Chairman ilé ńlá rẹ̀, àwọn tí bàbá mi mú ní Bàrígàjì. Khalifa ọmọ ọ̀dùnnú. Alhaji Sulaiman. Èsì làwọn àjàrà tán líláyé rọ̀bìlì alámínú amúdá. Alhaji Wasiu Káyọ̀dé Asidik. Khalifa Ọláyínká Gbọ́dọ̀ fún Salati. Bọ̀dá Bọ́lá. Àdìsí Alimujitaba owó ọpẹ́ dà. Ṣé ní bá mi dúpẹ́ fọ́lọ́run ni? Ah, ọ̀rọ̀ tèmi tọ́pẹ́ o. Ààrẹ Islam Bọ̀dá Kudus gbogbo Islam Lagos State. Lábẹ́ bàbá wa Alhaji Agbábíàkà Támọ̀lá. Àfọ́ olódodo owó ọpẹ́ mi dà. Alhaji Abidin Gani Mayegun. Bàbá mi Alhaji Lateef Sodiq. Oríire Global owó ọpẹ́ dà. Alhaji Lateef Sodiq. Olúọmọ Èjìgbò. Bàbá mi mi ní wáyé tì. Táyé bá ń jáyé bí bàbá ń jẹ́ gbà ẹ máa máa dá sí i. Ẹ ṣé gan sà, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé sà, Jazakumullahu khairan. Àmúdá wa ṣukuran síra wa jaratan lillahi rabbil alamin àmúdá. Ìyá mi Alájà Mọ̀súrà Tàyọ̀ká Àṣekú, Alájà Mú Ìbá Ráìtì mọ́mí Amẹ́ríkà. Alájà Rúkàrè pé Alájà Zainab Ọmọtádébí, Alájà Ṣukuratu Òkìkí Táyébí, mọ́mí Amẹ́ríkà ẹ máa wọlé ẹ máa rọra. Àlùbáríkà owó ọpẹ́ dà. Alájì Musa Ìlọ́lá Yusuf ní kẹ́ fún mi. Síra àwọn ìjàrá tán.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel.